Ẹ kú déédé àsìkò yìí. Hello everyone, welcome to ispeakyorubatoo.com. This is your one-stop place for everything Yoruba language. Thank you for learning Yoruba language with I Speak Yoruba Too. Ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi. Welcome everyone. My name is Eniola and you're listening to I Speak Yoruba Too. Ṣé àlàáfíà ni? Ṣé dáadáa lẹ wà? I hope you're all keeping well. This is Yoruba Essential Knowledge Level 2, Lesson 2 already. In this lesson, you will learn how to use two simple Yoruba conjunction words. Conjunction in Yoruba is called ọ̀rọ̀ àsopọ̀. Àsopọ̀. So àsopọ̀ means something that joins something together. That's conjunction, isn't it? Ọ̀rọ̀ àsopọ̀. In English, conjunction is used to join or link clauses and sentences as well as used to coordinate words, right? Conjunction in Yoruba also perform similar function. Ọ̀rọ̀ àsopọ̀ is also used to link clauses, link sentences, join or coordinate words. Today, we will look at two ọ̀rọ̀ àsopọ̀. The first word we will be looking at is àti. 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 Àti means and in English. Although àti do mean and in English, it can only be used to coordinate words in a sentence. It is also often used to link nouns or pronouns. Okay? It cannot be used to connect clauses or sentences. So, for example, I woke up this morning and I brushed my teeth. That is two separate sentences linked together. I woke up this morning is a sentence. Also, I brushed my teeth is a sentence. And connected these two sentences together. In Yoruba, you cannot use the ọ̀rọ̀ àsopọ̀ àti to link these sentences. So let's break it down and see. I woke up this morning. Mo jí ní àárọ̀ yìí. Mo jí ní àárọ̀ yìí. Now, jí means to wake up and àárọ̀ means morning. Mo jí ní àárọ̀ yìí. I woke up this morning. Okay? Mo fọ eyín mi. Mo fọ eyín mi. To say brushed teeth in Yoruba, we just say wash. We wash our teeth. We wash our mouth. Okay? Mo fọ eyín mi. All right. You cannot say mo jí ní àárọ̀ yìí àti mo fọ eyín mi. In English, that would be correct because I woke up this morning and I brushed my teeth. But in Yoruba, it is not. Mo jí ní àárọ̀ yìí àti mo fọ eyín mi will be wrong. It will be incorrect to say mo jí ní àárọ̀ yìí àti mo fọ eyín mi. That is a no-no. Okay then, let's see how àti is used as conjunction in a sentence. Ọjà, ọjà. Ọjà means market. Èmi àti Bọ́lá lọ sí ọjà. Èmi àti Bọ́lá lọ sí ọjà. Èmi àti Bọ́lá lọ sí ọjà. Bola and I went to the market. Can you see how the ọ̀rọ̀ àsopọ̀ is used here? Àti, èmi àti Bọ́lá. Èmi is a pronoun that means I, and Bola is a name. So àti is in between èmi and Bola, linking them together. So Bola and I went to the market. Èmi àti Bọ́lá lọ sí ọjà. Okay, let's look at another example. Ṣeun ní owó àti ọgbọ́n. Ṣeun ní Owó àti ọgbọ́n. Ṣeun ní owó àti ọgbọ́n. Ṣeun has money and wisdom. Ṣeun is a name. Owó means money and ọgbọ́n means wisdom. Ọgbọ́n. Ṣeun ní owó àti ọgbọ́n. Ṣeun has money and wisdom. So can you see where àti is used between owó and ọgbọ́n? They are both noun. Owó, money, wisdom, ọgbọ́n. Owó àti ọgbọ́n, money and wisdom. Ṣeun ní owó àti ọgbọ́n. Ṣeun has money and wisdom. I hope I have money and wisdom like Ṣeun. All right, let's look at another example. Wọ́n ra ilé àti ọkọ̀ tuntun. Wọ́n ra ilé àti ọkọ̀ tuntun. Wọ́n ra ilé àti ọkọ̀ tuntun. They bought a house and a new car. Wọ́n means they or them. It also means to be expensive. Tuntun means new. Tuntun, new. Wọ́n ra ilé àti ọkọ̀ tuntun. They bought a house and a new car. Again, a house and a car, they are both noun. Àti is in between them. Ilé àti ọkọ̀ tuntun. They bought a house and a new car. Mo ra iṣu, ẹyin àti àlùbọ́sà. Mo ra iṣu, ẹyin àti àlùbọ́sà. I bought yam, egg, and onion. Iṣu is yam. Ẹyin is egg. Àlùbọ́sà is onion. Mo ra iṣu, ẹyin àti àlùbọ́sà. I bought yam, egg, and onion. Ó fọ abọ́, ife àti àwọn ṣíbí. Ó fọ abọ́, ife àti àwọn ṣíbí. Ó fọ abọ́, ife àti àwọn ṣíbí. She washed the plates, the cup, and spoons. Abọ́ means plate. Ife means cup. Ṣíbí is spoon. When àwọn is added to a word in Yoruba, a singular word, it becomes a plural. So to make a singular word a plural in Yoruba, you need to use the word àwọn. Àwọn ṣíbí is spoons. Àwọn ife is cups. Another example is ọmọ, which means child. But when àwọn is added to ọmọ, you will have àwọn ọmọ, which means children. Ó fọ abọ́, ife àti àwọn ṣíbí. She washed the plates, the cup, and the spoons. A lọ sí Jámánì, Gíríìsì àti Róòmù. A lọ sí Jámánì, Gíríìsì àti Róòmù. A lọ sí Jámánì, Gíríìsì àti Róòmù. We went to Germany, Greece, and Rome. I'm sure you can tell from the way I say the words in Yoruba, the names of the country already. Germany is Germany, Gíríìsì is Greece, and Rome is Rome. Okay? So, a lọ sí Jámánì, Gíríìsì àti Róòmù. We went to Germany, Greece, and Rome. All right, everyone. These are the examples of how àti is used. Now, let's take a look at the second Yoruba conjunction word, ọ̀rọ̀ àsopọ̀. The word is dẹ̀. Dẹ̀. Dẹ̀ also means and, just like àti means and. Though àti and dẹ̀ both mean and, they are used differently, okay? As you already learned in the previous example, Àti only connects nouns and pronoun as well coordinate words. But dẹ̀ connects phrases and sentences with its main focus on the verb. We cannot use dẹ̀ to connect nouns and pronouns as did àti. I cannot say Germany dẹ̀ Gíríìsì. That will make absolutely no sense. Like, don't even try it. All right. Remember our very first example? I woke up this morning and I brushed my teeth. Yes, so this is the and that we will use to connect that sentences. Now let's link our sentences together to see how dẹ̀ is used. Mo jí ní àárọ̀ yìí, mo dẹ̀ fọ eyín mi. Mo jí ní àárọ̀ yìí, mo dẹ̀ fọ eyín mi. Take note that the way dẹ̀ is used to connect these sentences is different from the way and is used in English. Mo jí ní àárọ̀ yìí is the first sentence. Dẹ̀ did not come after that sentence, did it? No. If you said, Mo jí ní àárọ̀ yìí, dẹ̀ mo fọ eyín mi, that would be absolutely wrong. It will make no sense to a Yoruba person. They'll look at you like, what are you on about? Okay? Mo jí ní àárọ̀ yìí dẹ̀ mo fọ eyín mi. No, it is wrong. Now let's look at it correctly. Mo jí ní àárọ̀ yìí is the first sentence. Mo fọ eyín mi is the second sentence. Now let's focus on the second sentence. Mo is the pronoun in the second sentence. That means I. Fọ is the verb in the sentence that means to wash. In between mo and fọ is where the linking word dẹ̀ will come in. Mo dẹ̀ fọ. Okay? Mo, pronoun, dẹ̀, linking word, fọ, verb, and I washed. Now let's look at the sentence as a whole. Mo jí ní àárọ̀ yìí, mo dẹ̀ fọ eyín mi. I woke up this morning and I brushed my teeth. It may sound a little bit confusing at first, but that is how it works in Yoruba language. So always remember, when you're linking phrases, clause, or sentences, the linking word you need to use is dẹ̀. It comes between the noun or pronoun and the verb used in the second sentence that you're linking to the first one. Ṣọlá máa lọ sí Canada lónìí, ó dẹ̀ máa lọ sí Amẹ́ríkà ní ọ̀la. Ṣọlá máa lọ sí Canada lónìí, ó dẹ̀ máa lọ sí Amẹ́ríkà ní ọ̀la. Shola will go to Canada today and go to America tomorrow. Let's look at two more examples. Ó wá sí ilé, ó dẹ̀ lọ sùn. Ó wá sí ilé, ó dẹ̀ lọ sùn. He came home and he went to sleep. Ó wá sí ilé, ó dẹ̀ lọ sùn. He came home and he went to sleep. Okay, let's look at the last example for today. Ó kàn wá ni, ó dẹ̀ lọ. Ó kàn wá ni, ó dẹ̀ lọ. Ó kàn wá ni, ó dẹ̀ lọ. She just came and she left. All right, everyone. I hope you understand the logic of how the linking word dẹ̀ works. Before we finish, though, I would like to point something out to you. And this is kind of a funny fact, but yeah, you will never, never, ever find a linking word dẹ̀ in a textbook. As weird as it sounds, it's true. Rather, the word you would see in book is sì. Sì. Sì is used exactly the same way dẹ̀ is used. So the previous example, mo jí ní àárọ̀ yìí, mo dẹ̀ fọ eyín mi, will be mo jí ní àárọ̀ yìí, mo sì fọ eyín mi.
is what you would find in a textbook. Now, let me tell you what's even crazier is the fact that you will never hear the linking word sì in everyday Yoruba conversation, except maybe if you visited the northeast or the northwest of Yoruba land region. So here I'm talking about Kwara State or Oyo State people. That is where you would hear sentences like, N sì sọ nǹkan kan fún wọn o. N sì sọ nǹkan kan fún wọn. And I didn't tell them anything. Compared to, Mi ò dẹ̀ sọ nǹkan kan fún wọn o. Mi ò dẹ̀ sọ nǹkan kan fún wọn. And I didn't tell them anything. So it's more kind of like dialectical to that region. But sì is what is taught in school, and it is also what you would hear in a cultured based Yoruba movie. All right? But in everyday conversation, dẹ̀ is what you would hear. Mo dẹ̀ lọ síbẹ̀ o, and I went there. You would never hear mo sì lọ síbẹ̀ o, except in the dialectical regions. All right? Okay, everyone, we have come to the end of today's lesson, and you have learned two ọ̀rọ̀ àsopọ̀ conjunction word, àti and dẹ̀. I hope you understand how to use both of them. They both mean and, but they're used differently. Okay, I hope you enjoyed today's lesson. Thank you everyone for listening to this lesson as always. And like I always emphasize, please practice as much as you can. Okay, the more you do, the better you will become. And also, do not forget to check out my other platforms for more Yoruba lessons. I Speak Yoruba Too is on YouTube, and you can reach out to me on Instagram. The link to my handle is in the show notes. And that's it from Eniola today. I'll see you all again soon. Ó dàbọ̀.